Bíọ́lá Adébáyọ̀ ti jáde sọ̀rọ̀ lẹ́yìn interview tó ṣe fún Bàbá Ìjẹ̀ṣà, ṣùgbọ́n kí n tó máa sọ̀rọ̀ lọ, ń kọ́kọ́ play fídíò náà fún yín. Tí n bá ti play fídíò náà fún yín, ń padà wá, ń wá ṣàlàyé àwọn nǹkan kan tí ò yé yín, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Bíọ́lá Adébáyọ̀ ti delete interview òun àti Bàbá Ìjẹ̀ṣà kúrò lórí gbogbo platform ẹ̀ pátápátá. Ẹ wo, ẹ̀yin abiyamọ ayé, àwọn ọmọ wa ò ní bọ́ páńpẹ́ ayé o. Ẹ bá subscribe sí YouTube channel yìí, ẹ sáré wo díẹ̀ nínú interview Bíọ́lá Adébáyọ̀ kí n tó wá yànnàná àwọn nǹkan kan. Èèyàn ni Bíọ́lá. Mò ń bọ̀ náà.
To everyone that feels offended, I am not, I am sorry. I do not agree with whatever he has done. So I thought he was going to apologize and he did not. It is not in my place to insist what he would say. I would never do anything to bring her down. I intentionally didn't bother about that side. That
Ó ṣeé ṣe kí n má play gbogbo fídíò náà tán, ṣùgbọ́n sáré ṣàlàyé torí àwọn tí ò gbọ́ fìrìfìntì tó sọ. Bíọ́lá Adébáyọ̀ bọ́ síkànnì ayélujára, ó nígbà tí Bàbá Ìjẹ̀ṣà kọ́kọ́ tẹ̀wọ̀n dé, òun contact ẹ̀, òun ti àtẹ̀jíṣẹ́ sí pé Bàbá Ìjẹ̀ṣà gẹ́gẹ́ bí senior colleague tó jẹ́ sóhun, ó pè mí, "Bàbá Ìjẹ̀ṣà, ǹjẹ́ lẹ́ nífẹ̀ẹ́ láti sọ nípa n tó ṣẹlẹ̀ kó tó di pọ́rọ̀ ẹlẹ́wọ̀n dé?" Bàbá Ìjẹ̀ṣà ní rárá, òun ò ṣetán láti sọ nǹkan kan nígbà tó kọ́kọ́ tẹ̀wọ̀n dé. Ó ní bí ọ̀sẹ̀ 2 sígbà tá à ń sọ̀rọ̀ yìí ní Bàbá Ìjẹ̀ṣà ní àsìkò ọ̀rọ̀ ti tó tóun fẹ́ sọ̀rọ̀, torí pé báyìí òun ó lọ sí Kọ́lá Ọláwuyì, òun ó sọ̀rọ̀, òun ó lọ ságídìgbò lọ́dọ̀ Oríyọmí Hamzat, òun ó sọ̀rọ̀ bákan náà, òun ó lọ sí ọ̀dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ yìí ní Fresh FM, òun ó sọ̀rọ̀. Ṣòun gbóhùn fẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ Bíọ́lá Adébáyọ̀ lòun ó ti kọ́kọ́ sọ̀rọ̀. Bíọ́lá Adébáyọ̀ sọ, ó ní interview tóun ṣe fún Bàbá Ìjẹ̀ṣà, kì í ṣe pé òun ṣe interview fún láti wá sọ wípé kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó ní rárá o, interview tóun ṣe fún òun ṣe fún un láti lè jẹ́ wípé kó náà lè wá aṣọ tẹnu ẹ̀ gẹ́gẹ́ bí ètò tóun gbé kalẹ̀ pé irú wá ògìrì wá ni, kò sẹ́ni tí ò lè wá sórí ètò Talk to B kó wá sọ tẹnu ẹ̀. Òun ò sì fọ̀rọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu, òun ò sì máa sọ wípé ihun tó ṣe dáa tàbí tí ò ṣe ò dáa nínú interview òun. Bíọ́lá Adébáyọ̀ sọ pé ihun tóun lérò pé Bàbá Ìjẹ̀ṣà ó sọ nínú interview gan ni pé kó bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà àti kó bẹ àwọn fans ẹ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n gbà tí Bàbá Ìjẹ̀ṣà ò ṣe bẹ́ẹ̀ ńkọ́, kò sí ní ìkápá òun láti sọ ọ̀rọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà ó sọ. Ó ní ṣùgbọ́n o, ìgbà tóun ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò fara mọ́ interview náà, tó sì jẹ́ wípé ibi tóun dé lónìí, àwọn ènìyàn wọn gbé òun débẹ̀, kì í ṣe agbára òun. Nítorí náà ńkọ́ lòun fi lọ delete gbogbo interview náà pátápátá kúrò lórí platform. Bíọ́lá Adébáyọ̀ wá mú àpèjúwe Ṣeun Ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ tó gbé wá sórí ètò nígbà tí Ṣeun Ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ tó ti ẹ̀wọ̀n dé ńgbà náà. Ó ní ńgbà tó mú Ṣeun Ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ dé, àwọn ènìyàn gba tiẹ̀ torí pé ó bẹ̀bẹ̀, kódà wọ́n tún dáwó fún un lẹ́yìn ìgbà tó sùn ṣe interview fún un. Ó ní ṣe bóun ṣe bí nǹkan bẹ́ẹ̀ ni yóò tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, láláì mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ò ní ṣe interview láti bẹ̀bẹ̀, ṣùgbọ́n ó wá sọ̀rọ̀ tó fi ń sọ pé òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi rán òun lẹ́wọ̀n. Bíọ́lá sọ pé ó ní Bàbá Ìjẹ̀ṣà jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ìkan nínú àwọn àgbà òṣèré tí ó jẹ́ pé ó máa ń encourage òun pé Bíọ́lá, o lè ṣe, o lè ṣe, nígbà tóun náà ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ó ní sọ wá yẹ kó jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ Lòun ó wà máa sọ pé báyìí kọ́, báyìí kàṣà, báyìí kàṣà lórí ètò, bí ìgbà pé òun ń fojú ẹ̀ gbolẹ̀. Ó ní kò lè ṣeé ṣe. Ẹni yìí, ẹni tó jẹ́ ìkan lára àwọn senior colleague nínú òṣèré nínú Nollywood Yorùbá ní Bàbá Ìjẹ̀ṣà jẹ́ sóhun. Ó lóun tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn tí interview náà tó bá bínú. Ó lóun tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ pátápátá, bóun ò mọ̀ pé bọ́rọ̀ ó ṣe lọ́nu ṣe bóun ṣe bí yóò dàbí ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ tó ń gbé wá sórí ètò tó jẹ́ pé inú àwọn ènìyàn sì dùn tí wọ́n tún dáwó fún un. Bíọ́lá Adébáyọ̀ ní ẹnì kéè gbọ́n tán, ẹnì kéè sì mọ̀ ọ́ tán. Bóun ṣe ń ṣiṣẹ́ yìí, ṣebí náà lòun tún kọ́gbọ́n sí i. Òun tún fi ṣe léyìí, òun ti fi ṣe àríkọ́gbọ́n, bóun tún ti gbọ́n sí i. Ó ní ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Ó wá sọ̀rọ̀, ó láwọn kan tiẹ̀ sọ pé interview Bàbá Ìjẹ̀ṣà tí mo ṣe, pé torí Ìyábọ̀ Òjó mo fi ṣe, pé mo fẹ́ fi bà á lórúkọ jẹ́. Ó ní èmi Abíọ́lá tí ìyá bí tó fọ̀já àrán pọ̀n ọmọ Adébáyọ̀, ó ní láíláí sábàdà òun ò lè bókọ Ìyábọ̀ Òjó jẹ́. Bí àǹtí ní Ìyábọ̀ Òjó jẹ́ sóhun, ó tún wáá jẹ́ wípé àwọn tún jọ jẹ́ colleague nínú eré orí ìtàgé. Ó ní láyéláyé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ látọwọ́ òun. Bíọ́lá Adébáyọ̀ ní ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ló ti wá sórí Talk to B tí wọ́n sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ní ti dáadáa. Kódà ṣé bí Ìyábọ̀ Òjó gangan náà ti wá sórí ètò Talk to B tá a sì jọ sọ̀rọ̀. Ó ní láéláé òun lòun á máa ṣe interview láti bókọ Ìyábọ̀ Òjó jẹ́. Ó ní láyéláyé kò lè ṣeé ṣe. Ó tún wá tẹ̀síwájú, ó ní abala ibi tí ó ti sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó yìí tí Bàbá Ìjẹ̀ṣà ti sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ó ní Bàbá Ìjẹ̀ṣà ò sọ nǹkan kan láburú nípa Ìyábọ̀ Òjó, torí ẹ̀ ló fi jẹ́ pé fọ́nrán kékeré lòun fi síbi tóun fi sí ìkànnì ayélujára Instagram káwọn ènìyàn lè mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà gan ò ní aburú sí Ìyábọ̀ Òjó. Ó ní kódà òun ò tiẹ̀ mọ̀ yìí pé fọ́nrán náà yóò bí àwọn fans Ìyábọ̀ Òjó nú. Ó ní tóun bá mọ̀ ni òun ò bá ti má ṣe bẹ́ẹ̀. Ó ní kódà ẹ̀ tún lọ tún fọ́nrán náà wò dáadáa nígbà tí Bàbá Ìjẹ̀ṣà tó dákọ̀ Ìyábọ̀ Òjó, ara òun kò tí ọ̀ òun wò pé kí ni Bàbá Ìjẹ̀ṣà fẹ́ dálẹ̀ yìí, ṣùgbọ́n nígbà tó ń rí i pé dáadáa náà ló tún sọ ń pa Ìyábọ̀ Òjó, òun tún wò pé kò sí nǹkan tó burú ń bẹ̀. Bíọ́lá Adébáyọ̀ ní ẹ jọ̀ọ́ ẹ foríjì mí, àwọn tó mọ̀ mí dáadáa wọ́n mọ̀ pé mi ò lágbájá, mi ì dẹ̀ sí fáńfà, ẹ foríjì mí, ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́